Ah, Ọlọ́run ọba o, ebi ní pọmọpẹ́ látàárọ̀ yìí, asùnsùnsùn àrórùn sùn. Ẹ wọ́n ní hustle go pay, hustle go pay, hustle go pay kan kò sígbà tí ní mo gbowó lọ́wọ́ àwọn tí mo bùn lówó gan. Ah.
Ọmọ burúkú yìí ti yọ nínú owó mi.
Wo, ebi ò ní pa èmi kú, ebi rẹ̀ ní yọ mí lójú. Jẹ́ ń lọ́dọ̀ bàbá àgbà bóyá màá rò ń jẹjẹ jàre, bóyá bíi gàárì, Ọlọ́run ṣàánú. Ẹ owó ni ẹ wo lọ́wọ́ bàbá àgbà, bàbá wa máa ní "I don't get money, I don't get money," ọmọ sọ ebo wèrè kan. Ah, tẹ́bi ń pa mí látàárọ̀, ẹ àmọ́ ẹlẹ́ẹ̀lówó. Ẹ which kind level be this? Gbogbo owó màá kó, màá pa, màá fa sé, màá kó tán. Àbùkárì ìtàn ìwé, màá kó tán ni o. Ah, ayé mi, ẹ wo owó. Abẹ́rẹ́ ọmọ tó ní iye òun ò ní sùn, bàbá gan ò ní fojú lóorun. Ah, gbogbo bàbá màá kó tán, màá fi lọ ra popcorn lọ́dọ̀ ìyá Láìdé torí èpè mọ́mọ́ school. Ẹ owó ni, ẹ bàbá bàbá. Ẹ jẹ́ ń farabalẹ̀ kán fi lọ tán, orí mọ́ sí ń gbọ̀n gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀ pẹ̀pẹ̀. Ismo dollar,